Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. A kú ojúmọ́, àdúrà wa ó gbà. Lọ́lá Al-Qur'ani Karim. Tẹ́ ẹ bá rí i, ẹ rí i pé igi tí mo gbá mú yìí, òun ni wọ́n ń pè ní igi ewé mìríńgà. Ó níṣẹ́ tí a fi ń ṣe, àìmọye ìwòsàn ní ewé mìríńgà máa ń wò. Ṣé ẹ rí ewé mìríńgà yìí tá a bá mú báyìí, ẹni tó bá ní ulcer, ẹ jẹ́ ká lọ wá èso rẹ̀, èso mìríńgà tá a mọ̀ sí èso rẹ̀, èso ewé mìríńgà báyìí. Ẹ ti rí èso tó wà ní inú rẹ̀. Ẹ jẹ́ ká pa. Tá a bá pa èso, ẹ jẹ́ ká lọ̀ kó pọ̀. Ẹ jẹ́ ká wá omi ọsàn wẹ́wẹ́ bíi ike rágólìsì kan, oyin rágólìsì kan. Ẹ jẹ́ ká dà sí ọsàn wẹ́wẹ́, ká wá mix ẹ̀ pọ̀ mọ́ oyin. Tá a bá ti mix ẹ̀ mọ́ oyin pẹ̀lú èso mìríńgà yìí, ẹ jẹ́ kí ẹni tó ní ulcer kó máa mú ní àárọ̀, kó máa mú lọ́sàn-án. Àrùn tó wò pọ̀, àrùn tá a fi ewé mìríńgà wò ó pọ̀ dáadáa. Ṣùgbọ́n èyí tí láǹfààní àti sọ léni nìyẹn. Àìsàn kan ń bẹ tí ń jà ń gbòòrò tán ń pè ní stroke. Àìmọye èèyàn ní stroke ti pa. Stroke lóògùn ní ìlànà ìbílẹ̀ àwọn bàbá wa ní tewé tegbò. Ṣé ẹ rí tójò bá ń rọ̀, àwọn ekòló kan ń bẹ tí máa ń bá òjò sọ̀kalẹ̀ tí wọ́n máa ń rìn. Òògùn stroke tó dájú ní billahi lazim. Tí stroke náà sì lọ tẹ̀ ní gbúrò rẹ̀ mọ́. Pẹ̀lú àwọn nǹkan rẹ̀ tó dájú dáadáa. Àdúrà wa ó gbà. Ẹ ṣé o tẹ́ ń follow mi. Àdúrà wa ó gbà, á ràánú Ọlọ́run gbà.